Ọlọ́run ti mú o, ẹ̀yin èèyàn, ó lágbára o. Ẹ wá wo ògbólógbòó ajínigbé tí ń lọ Mẹ́kà, ògbólógbòó ajínigbé ìlú mọ̀ọ́ká tó jí ajínigbé ńlá nílùú Àbújá, kidnapper ńlá ni. Kódà wọ́n láwọn àjọ DSS wọ́n ti declare wanted tipẹ́tipẹ́ látàrí wípé ó kópa nínú ìṣẹ̀lẹ̀ ìjínigbé lóríṣiríṣi. Ẹ wàá mọ̀ tó ṣẹlẹ̀, ọwọ́ bá tẹ̀ lónìí nílùú Àbújá níbi tó ti ń lọ Mẹ́kà. Kódà wọ́n ló ti wà nù airport tí wọ́n ti ń check gbogbo document wọn wò pé kó náà kan ò lọ wọnú plane. Nọ́mbà wò pé ah ah, lágbájá rèé, ọwọ́ ti tẹ̀, kí ló kó ẹ̀, bó lọ́wọ́ ṣe tẹ̀ ẹ́, ibo làwọn àjọ DSS gbé lọ? Ẹ̀yin èèyàn, mo máa gbé yín débẹ̀. Ẹ wo ìròyìn eléyìí ò fẹ́ẹ́ fi gbogbo ara dùn mọ́ èèyàn nú. Ẹ bẹ́ẹ̀ bá gbàgbé, a sọ fún wa lánàá nínú àkójọpọ̀ wípé ìkan nínú àwọn tí wọ́n jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú APC ní wọ́ọ̀dù kan nípínlẹ̀ Ondo tí wọ́n jí gbé, tí wọ́n lọ gbé ransom fáwọn tó jí gbé, tí wọ́n fi mú àwọn méjì lẹ̀ wípé àwọn tó lọ gbé ransom fún wọn tí wọ́n fi mú wọn lẹ̀ wípé dandan ni kí wọ́n san 30 million lórí wọn. Wọ́n ti padà pa alága APC o. Wọ́n ti pa o, alága APC wọ́ọ̀dù wo ni nípínlẹ̀ Ondo. Mo máa gbé ẹ̀yìn ẹ̀ débẹ̀. Wọ́n ti pa á. Àwọn méjì tí wọ́n wá gbowó lọ fún wọn, kí ni fèè tí wọn, kí ló ṣẹlẹ̀ sáwọn náà? Mo máa gbé ẹ̀yin èèyàn wa, mo máa gbé yín débẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ máa bá mi ṣíà ẹ̀. Àkójọpọ̀ náà mọ̀ ní mo tún ti gbé dé eléyìí, ó ń gbóná ló ní fẹlifẹli lórí ìkànnì Àràbà náà ni o. Bẹ́ẹ̀ bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́ lórí ọ̀fẹ́ láti bá wa pàdé lórí ìkànnì Àràbà, ó yá, ẹ máa subscribe sórí ìkànnì wa. Bó bá jórí YouTube lẹ ti bá wa pàdé, bó bá sì jórí Facebook ni, ẹ follow wa o. Bó bá sì jórí TikTok náà ni, ẹ follow wa, ẹ pín, ẹ jẹ́ ó go far. Ẹ̀yin èèyàn, ìyanu ńlá mọ̀ ló mọ̀ jẹ́ lọ́sàn-án òní nílùú Àbújá mọ̀ ni. Ògbólógbòó ajínigbé kan, kidnapper ńlá ni. Kódà wọ́n nílùú mọ̀ọ́ká ni. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀lẹ̀ ìjínigbé tó ti ṣẹlẹ̀ nílùú Àbújá ìmọ̀ ń lọ́wọ́ ń bẹ̀. Làwọn àjọ DSS wọ́n ní wọ́n declare wanted gbà pé ẹ bá wá o, à ń wá o, ẹ ń bá bá wa rí o. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọgbà, ọ̀pọ̀lọpọ̀ oṣù, ọ̀pọ̀lọpọ̀ ọdún tí wọ́n ti declare tí wọ́n ò rí mú ní airport nílùú Àbújá lónìí, ṣé wọn pé àwọn tí ń lọ Mẹ́kà, wọ́n ti ń lọ Mẹ́kà, wọ́n ní lára abí náà lòun náà bá mọ̀ gbẹ́ wúwọ́. Kódà wọ́n ló ti wà ń camp, wọ́n ti ń yẹ gbogbo document àwọn tó fẹ́ travel tó kàn kú kán bọ́ sínú plane, wọ́n ń yẹ gbogbo ẹ̀ wò. Bó ṣe bó náà ṣe yọ passport ẹ̀ fún wọn nìyẹn, bá wò ah ah, lágbájá rìn ọ̀daràn rèé, ẹni tá a ti ń wá tipẹ́tipẹ́, ògbólógbòó ajínigbé rèé. Wọ́n ní làwọn àjọ DSS wọ́n bá sùn ún, ló bá di gidigbọ́n pé ah, Ọlọ́run máa ṣeun o. Ó wá túmọ̀ sí wípé ọ̀rọ̀ táwọn bàbá wa máa ń sọ wípé ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan tó lóhun, ọ̀rọ̀ yẹn ti ṣẹ lónìí. Now, arákùnrin kan nílùú Àbújá, wọ́n ń pe orúkọ ẹ̀ ní Yàyà Zango, òun ni wọ́n porúkọ ẹ̀. Kódà agbègbè kan tí wọ́n pè ní Poikon Kore ní Gwagwalada Area Council nílùú Àbújá, ibẹ̀ ni wọ́n ní ń gbé o. Kódà àwọn èèyàn tíṣẹ̀lẹ̀ ọ̀hún tó sojú wọn, wọ́n sọ fáwọn akọ̀ròyìn, wọ́n ní ibi ìmọ̀ làmọ̀ wa tí àwọn tí wọ́n jẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ ní airport táwọn fẹ́ wọnú plane tí wọ́n sàn yẹ document àwọn wò pé ó yá, ẹ kó àwọn ìwé yín, ẹ já wò, ṣé ìwé yín pé, ṣé lè yí, ṣé bó ṣe yẹ kó rí lórí. Wọ́n ní kódà wájú àwọn báyìí náà ló wà, ló bá di wípé wọ́n bá gba passport ẹ̀ ni wọ́n bá rórúkọ pé ah, Yàyà Sango tá a ti ń wá rèé, ògbólógbòó ajínigbé tá a ti ń wá látọjọ́ tó ti pẹ́, Ọlọ́run mọ̀ ṣeun. Lọ̀rọ̀ bá di gidigidi ni wọ́n bá àwọn àjọ DSS. Ẹ sì mọ̀ pé gbogbo oríṣiríṣi àwọn ẹ̀ṣọ́ aláàbò ni mọ̀ wà ní airport, DSS mẹ́mẹ́ àti àwọn oríṣiríṣi. Wọ́n ní báwọn àjọ DSS bí wọ́n ṣe sùn gidigbọ́n nìyẹn pé ah, Ọlọ́run ó ṣe o, pé àwọn tí ń wá Sango Yàyà, àwọn tí ń wá tipẹ́, pé ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ìjínigbé tí ń ṣẹlẹ̀ ńlùú Àbújá ó mọ̀ ń pa ẹ, pé kódà àìmọye ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó yẹ wípé òun gan máa ń lọ́wọ́ ń bẹ̀, tó sì jẹ́ wípé gbàrà táwọn ti ká tàṣírí ti tú làwọn mọ̀ ti declare wípé ẹ̀ ń bá bá wa rí Sango Yàyà o, wípé àwọn ń wá o, ògbólógbòó ajínigbé ni o. Ṣùgbọ́n ìjọnilójú ló jẹ́ lónìí, òun náà fẹ́ lọ ṣiṣẹ́ ájì. Tá a lè nìyàn Ọlọ́run? Ẹ̀yin èèyàn, ẹ rí i pé mo béèrè lánàá pé tá a lè nìyàn Ọlọ́run gan báyìí.
Tá a lè nìyẹn Ọlọ́run. Àwọn àjọ DSS wọ́n ti sùn gidi gbọ́n o, wọ́n ti gbé lọ, ọwọ́ ti tẹ̀ ẹ́. Ẹ̀yin náà wò, ajínigbé tí ń gba mílíọ̀nù mílíọ̀nù, bóyá bílíọ̀nù ó ti gbàrí lọ́wọ́ èèyàn, ó sì lórí láyà. Òun náà lòun lọ lé Ọlọ́run, àbí pọ́n ẹlẹ́sìn mùsùlùmí bí wọ́n ti mọ̀ ń sọ, òun náà lòun lọ lé Ọlọ́run. Ó lágbára o, ọwọ́ sáà ti tẹ̀ o. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti gbé Sango Yàyà, wọ́n ti gbé lọ o. Ìlú mọ̀ọ́ká ajínigbé ògbólógbòó ni, ọwọ́ sì ti tẹ̀ ń lu Àbújá. Àníta lè yan Ọlọ́run. Ajínigbé náà fẹ́ lọ Mẹ́kà, tó náà bá dé Mẹ́kà sí, òun náà ló fẹ́ lọ sin lọ́hùn. Ẹgbọ́n sọ́lọ́run ló fẹ́ lọ sìn, àfikọ́ lọ́hùn kó máa kó wa yọ. Ẹ̀yin èèyàn, ẹ máa bá ń ṣí ẹ̀ jàre, ọwọ́ ti tẹ̀ ẹ́. Ẹ bá ń gbọ́ kidnapper Alhaji Tóbi, ọwọ́ ti tẹ̀ ẹ́. Bọ́wọ́ ṣe wọ́n mú wọn kọ̀ọ̀kan nu. Owó olówó wọ́n ti nẹ lòmíì pa, ẹ̀mọ́ iye àwọn ẹ̀jẹ̀ tí ó ti wà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọwọ́ ti tẹ̀. Kan yá mọ́ fílẹ̀ kájọ DSS kó máa ṣe kíni, kó máa lọ bẹ́ẹ̀ kí wọ́n mú àbí ẹ̀ ń bá ti ṣeṣẹ́ bí dandan ni kójú tiẹ̀ náà kó rí bi. Now, ìròyìn míì tí tún bẹ́ ń bì àkójọpọ̀ náà ní ẹ̀yìn èèyàn wa lórí ìkànnì Àràbà. Ó mọ̀ ní ìròyìn kan tá a gbé wá fẹ́yìn èèyàn wa lánàá wípé èèyàn kan mọ̀ ń bẹ tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ondo tí wọ́n jí gbé bí ọjọ́ bíi 3 sẹ́yìn. Bí ọjọ́ bíi 3 sẹ́yìn náà jí gbé. Ìròyìn ò dùn mọ́yàn nínú bọ̀. Àwọn bàbá wa ní eégún bá ti jáde, ó ti kú ọ̀la ìwò. Tí n bá sọ fún yín ńkọ́, alága ọ̀hún wọ́n ti pa o, wọ́n ti pa o, wọ́n ti pa o nípínlẹ̀ Ondo, wọ́n ti gbẹ̀mí lẹ́nu ẹ̀ o. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, àwọn èèyàn méjì kan tí wọ́n jẹ́ volunteer tí wọ́n lọ yọ̀ǹda ara wọn wípé owó tí wọ́n ní wọ́n fẹ́ gbà 5 million, àwọn ò gbé lọ. Ṣé ẹ gbàgbé kí mo jí ó jẹ́ wa náà wípé àwọn èèyàn ọ̀hún wọ́n mú wọn lẹ̀ wípé àwọn ti jí àwọn náà gbé nìyẹn, pé báwọn ò bá sì gba 30 million pé àwọn ò ní fi wọ́n lẹ̀ o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìròyìn tí alága ìjọba ìbílẹ̀ Ọ̀sẹ̀ Local Government ní ìpínlẹ̀ Ondo, Honourable Barrister Clement Kọ́lápọ̀ Òjó, ó mọ̀ ló mọ̀ fi ròyìn ọ̀hún létà wípé ìbànújẹ́ ló jẹ́ o, wípé ẹni tó jẹ́ alága ní wọ́ọ̀dù kan nínú àwọn ẹgbẹ́ àwọn nípínlẹ̀ Ondo yìí, ìyẹn Mr Nelson Adépòyígí, wọ́n ti pa o. Kódà alága ọ̀hún sọ, ward 5 ló ti ń ṣe chairman ẹgbẹ́ òṣèlú APC o nípínlẹ̀ Ondo, ìyẹn ní Ọ̀sẹ̀ Local Government. Ṣùgbọ́n alága àwọn wa sọ, ó ní ìbànújẹ́ ni, gbogbo ipá làwọn sá wípé kí àwọn lè rí àwọn èèyàn àwọn gbà, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n padà pa alága àwọn o. Ó ní ṣùgbọ́n in tó tún wá wà mẹ́, ó ní sẹ́ ráwọn méjèèjì tí wọ́n gbé ransom lọ, ó ní tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ rí pa àwọn ajínigbé mú wọn lẹ̀ pé bí wọ́n ṣe gbowó tán lọ́wọ́ wọn, wọ́n mú àwọn náà lẹ̀ pé àwọn ò ní fi wọ́n lẹ̀, pé àwọn ò ní fi wọ́n lẹ̀ àfi tí wọ́n bá kó 30 million wá. Ó ní wọ́n pa àwọn yẹn o, wọ́n ti release àwọn méjèèjì yẹn, ṣùgbọ́n alága gangan òun ni wọ́n pa o. Kódà ẹni tó jẹ́ chairman ọ̀sẹ̀ local government nípínlẹ̀ Ondo, wọ́n wá declare ọjọ́ 3 wípé àwọn ń ṣọ̀fọ̀ ẹni àwọn alága àwọn táwọn ajínigbé tí wọ́n gbé tí wọ́n ṣẹ̀ pa nípa àfọnáfọ́sù. Kódà alága ọ̀hún wọ́n ló kó ẹ̀mọ̀ ní lọ, wọ́n ní bó ṣe dé ẹnu ọ̀nà kó wọ oko báyìí ni wọ́n bá sùn gidigbọ́n o. Láti gbà náà làwọn ti wà lẹ́nu ẹ̀ o, tí àwọn ń sọ oríṣiríṣi, àwọn gbìyànjú. Kódà wọ́n nígbà tí wọ́n kọ́kọ́ jí gbé tán tí wọ́n kàn sí àwọn tí wọ́n jẹ́ àwọn ẹbí rẹ̀, wọ́n ní wọ́n sọ pé 100 million làwọn ó gbà. Wọ́n ṣùgbọ́n pẹ̀lú ìdúnadúrà àti ẹ̀bẹ̀ lóríṣiríṣi, wọ́n ṣàpadà agree wípé káwọn ó mú 5 million káwọn ó mú wá, pé owó yẹn náà làwọn volunteer méjèèjì lóko àti ìṣímèrì tí wọ́n gbé lọ tó fi di pé wọ́n mú wọn lẹ̀, pé yẹn ni wọ́n gbé lọ. Ṣùgbọ́n ó ní nǹkan tó bà nínú jẹ́ ni o, òkú ẹ̀ làwọn rí o, wọ́n sì gba owó 5 million èyí táwọn gbé lọ àti oríṣiríṣi àwọn nǹkan mímu, oríṣiríṣi nǹkan jíjẹ táwọn kó lọ. Wọ́n ní gbogbo ẹ̀ pátá ni wọ́n gbà. Kódà ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, òun ní agbègbè Ọ̀wọ̀ náà ní Ìfọ̀n Ọ̀wọ̀ ròdù, ibẹ̀ ni oko alàgbà ọ̀hún wà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, wọ́n ti pa alága ẹgbẹ́ òṣèlú APC tá a sọ ọ́ nípínlẹ̀ Ondo. Kọ́lọ́n kó mọ̀ jẹ́ àṣìrìn ẹ̀yin èèyàn, kọ́lọ́n kó mọ̀ kó wáyọ ní o. Àwọn ìdílé alága ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n pa, kọ́lọ́n kó tù wọ́n nú, ká mọ̀ ríru ẹ̀ mọ́. Ẹ gbogbo àwọn ọlọ́dẹ wa, ẹ tún máa gbìyànjú sí, ẹ máa gbìyànjú sí. Mo mọ̀ pé akọni ni yín, Ọlọ́run sì jogún agbára fún yín, ẹ máa bá a gbìyànjú sí. Lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́. Ẹ ń bá lòun ó balẹ̀ Yorùbá jẹ́ láṣẹ Èdùmàrè, Ọlọ́run Olódùmarè yóò bá wa tẹ gbogbo wọn rì lágbára Ọlọ́run. Èmi ní kẹ́mú yìí tún mú eléyìí wá fẹ́yìn èèyàn wa ni o, gẹ́gẹ́ bí ìlérí wa wípé lórí ìkànnì wa Àràbà Tẹlifíṣàn Àkójọpọ̀, àmọ́ mú gbogbo ohun tí ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, àmọ́ mú wa fẹ́yìn èèyàn wa. Ẹ wo ibi tá a rí mọ́ rèé, bó bá tún dìgbà míì, á tún mú tuntun wá fẹ́yìn èèyàn wa o. Ẹ ṣeun o, ẹ̀yin èèyàn wa, ẹ máa like ẹ, ẹ máa share ẹ, ẹ jẹ́ ó go far, kó lọ sí gbòòrò ayé. Yóò dáa fún yín, yóò dáa fáwa náà. Àràbà Tẹlifíṣàn, ojú wa tó lé, ojú wa tó kó.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.